Àwọn èèyàn sáré kàbàkàbà lónìí onílùú Òṣogbo látàrí ọ̀rọ̀ màmá Adépèlé Òjó náà ni o. Ọ̀rọ̀ yẹn ò tí ì kú, kò rewé kò régbò. Ẹ tún wá wọ àwọn òṣìṣẹ́, àwọn judiciary worker, wọ́n tún ṣe kí ni, wọ́n gbìnà ìyá lónìí. Àwọn ọlọ́pàá náà sì ṣe ṣégè fún wọn lónìí nílùú Òṣogbo, torí láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀, tó di pé ayọ̀yá ayọ̀yá, ìyá gbọ́dọ̀ wá fún investigation, kò gbọ́dọ̀ wá fún investigation, bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀, ṣe ìgbàgbé látọ̀sẹ̀ tó kọjá, Thursday tó kọjá ló bẹ̀rẹ̀. Ìyá ò lọ sọ́fíìsì, ṣùgbọ́n ìyá lọ sọ́fíìsì lónìí gbàrà, gẹ́gẹ́ bí gbogbo tíwèé ìròyìn ti gbé pátápátá pé gbàrà tí wọ́n ti mọ̀ pé ìyá ń bọ̀ lọ́fíìsì, bí wọ́n tún ṣe lọ kóra wọn jọ nìyẹn o lónìí o nílùú Òṣogbo. Èèyàn kan sọ̀rọ̀, ó ní àwọn tó yẹ pé they were paid. Màá fi oríṣiríṣi mo níbi tí mo fẹ́ fi hàn yín. Àwọn ọ̀rọ̀ kan dẹ̀ wà tẹ́ ẹ̀ mọ̀ ń pa mọ̀mọ́ tẹ́lẹ̀ tí mo ṣe tán láti tú lónìí. Ṣé ẹ mọ̀ pé màmá yìí náà, màmá Adépèlé Òjó yìí, ṣé ẹ mọ̀ pé ọmọ Ẹdẹ ni wọ́n? Ẹ tí gbọ́ yẹn rí tẹ́lẹ̀. Ó láwọn nǹkan kan tí mo fẹ́ tú. Kódà àwọn àtàwọn Adélékè gan wọ́n tán, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Because ẹ rí i pé gbàtọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, oríṣiríṣi là ń gbọ́. Àwọn kan ní à torí ìdájọ́ tí ìyá yẹn gbé kalẹ̀ ní o, ní tí gbogbo èèyàn dẹ̀ tẹnu mọ́ jù nìyẹn, torí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀. Ṣùgbọ́n a tún ti gbọ́ míì. Kí ni nǹkan míì tó tún jáde lónìí? Ẹ̀yin ìyẹn súnmọ́ bí ẹ wá wo àwọn èèyàn bí wọ́n ṣe ń sáré kàbàkàbà. Ẹ wò wọ́n. Ètò tèní, ẹ ṣíà ẹ̀ dáadáa. Òṣogbo lẹ̀ ń wò yìí o, ní high court, níbi tí màmá ẹ orí àwọn ọlọ́pàá ṣe kí ni, gbogbo evidence wà ń bí lónìí. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí àti ẹ̀yin olólùfẹ́ ìdájọ́ òdodo tẹ́ ẹ fẹ́ràn màmá, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Now, n tẹ́ ṣe fún mi ni wípé ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ ó go viral dáadáa. Bẹ́ẹ̀ ni, eégún tó bá ti jáde, ó ti kúrò láì wò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ síwájú, ọ̀rọ̀ di kàbàkàbà lónìí lọ́sọ̀gbọ̀ nígbà tí àwọn òṣìṣẹ́ judicial worker, ṣe mọ̀ pé wọ́n ti ń protest tẹ́lẹ̀? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa lórí ètò yìí, ṣe mọ̀ pé wọ́n ti ń protest tẹ́lẹ̀? Ṣùgbọ́n tèmi yìí tún wá gbìnà yá, torí pé wọ́n ní bí màmá ṣe dé pé wọ́n ń lọ towards, báwọn ìwé ìròyìn ṣe rò nìyẹn o, síbi tí màmá park sí. Ntẹ́ ẹ fẹ́ odidi adájọ́, adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun wọn ni. Kíá làwọn ọlọ́pàá bá gbé tear gas náà, bá ṣe kíni náà, fingers sí gbogbo wọn, ló bá di kàbàkàbà, ló di kàbàkàbà. Òun lẹ ṣe ń wò yìí, àti journalist o àti journalist, gbogbo wọn ni wọ́n sáré kàbàkàbà tó ní kálukú ń wọ́nà tí ó bá lọ. Now, ṣùgbọ́n kí wá ló ṣẹlẹ̀ gangan lónìí? Láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, bí n tí mo sọ síwájú, ìyá lọ sọ́fíìsì lónìí, ṣùgbọ́n àwọn new revelation kan míì tún ti ń jáde. Àwọn revelation tuntun míì ó ti ń jáde. Àwọn akọ̀ròyìn ńláńlá, àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n tún ti gbé àwọn research kan jáde. Ìwé ìròyìn kan tó làmìlaka, ó ṣiṣẹ́ kan tó lágbára lónìí níbi tí wọ́n ti tú oríṣiríṣi nǹkan. Torí ẹ̀yin èèyàn, ẹ káàbọ̀, ẹ bá mi share ètò yìí dáadáa. Now, ọ̀rọ̀ láàrin gómìnà Adémọ́lá Adélékè àti màmá adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun Adépèlé Òjó, gẹ́gẹ́ bí mo ti ń sọ tẹ́lẹ̀, ó tún ti ń ṣe kíni, ó tún ti ń gbọ̀nà àrà, ó ti ń gbabẹ̀ yọ. Torí ọ̀rọ̀ yìí sìn, ó ti di ọ̀rọ̀ ẹ̀ka mẹ́ta. House of Assembly ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti involve wọn, ṣé ẹ gbàgbé? Likewise, ó ti involve gómìnà, ṣé ẹ gbàgbé? Now, àti ìhà tí màmá, ó ti wá di ìpele mẹ́ta. Now, pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ẹ rí i pé a ti sọ tẹ́lẹ̀, bàbá Fálànà sọ̀rọ̀ lánàá, gbogbo àṣìlágbọ́n tí bàbá Fálànà sọ. Àwọn ẹgbẹ́ agbẹjọ́rò, ìyẹn Nigeria Bar Association, ẹ ti gbọ́ ìyà táwọn náà kọ sí. Now, lánàá náà mo jẹ́ kó yé wa létò tá a ṣe lánàá wípé ẹjọ́ yẹn ti wà nílé ẹjọ́, wọ́n dẹ̀ ti sún sí ọjọ́ 4 nínú oṣù 12 pé wọ́n gbọ́ ẹjọ́ yẹn. Kódà ìròyìn míì tó tún tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú àwọn ìwádìí díẹ̀díẹ̀ tá à ń ṣe ó ní wípé ẹ rí wípé ẹni tó jẹ́ adájọ́ tuntun tí wọ́n sọ pé kó lọ máa délé gẹ́gẹ́ bí adájọ́ àgbà, ìyẹn adájọ́ Afọlábí, tí ò fi lọ, ṣe pé bàbá Fálànà sọ lánàá wípé tó bá jẹ́ kó lọ pẹ́rẹ́ ni, wọ́n máa sack ẹ̀ ni, NJC máa sack adájọ́ yẹn ni.
Torí adájọ́ yẹn ti mọ implication, ẹ̀rí pé kò lọ. Now, ọ̀rọ̀ míì tí wọ́n ń jáde báyìí, ṣe rí àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé lọ́sùn yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìyá Adépèlé yìí, àwọn ìpínlẹ̀ kan ti gbé sẹ́yìn tí wọ́n jẹ lọ. Bukola Saraki tìpínlẹ̀ Kwara, ó gbé ìgbésẹ̀ yẹn sẹ́yìn, ó jẹ lọ. Ṣùgbọ́n gbà tó gbé ìgbésẹ̀ yẹn nípínlẹ̀ Kwara ńgbà yẹn, ṣe mọ̀ pé adájọ́ àgbà yẹn, wọ́n dá padà, dá padà. Adájọ́ yẹn, bí ọdún bíi 3 ni wọ́n fi dá dúró, tí yẹn kàn ń flẹ́ńjọ káàkiri ìlú. According to report yẹn, wọ́n ní ìyẹn kàn ń gbádùn káàkiri gbogbo àgbáyé tiẹ̀ ni, pé gbà tó dẹ̀ tó yá, wọ́n tún reinstate yẹ. Wọ́n dẹ̀ ṣe kí ni, they are paying ah gẹ́gẹ́ bí adájọ́ àgbà. Likewise, màmá, wọn pàṣẹ pé owó oṣù màmá ń lọ. Bẹ́ẹ̀ ni, wọn ò ní stop owó oṣù màmá. Ṣùgbọ́n àwọn nǹkan kan, new revelation òun ni mo mú wá tí mo fẹ́ mú dé fẹ́yìn èèyàn lénìí. Ṣé ẹ mọ̀ pé màmá Adépèlé Òjó yìí, ọdún 2013 ni wọ́n confirm wọn gẹ́gẹ́ bí adájọ́ àgbà. Ṣe rí ngbà yẹn, àwọn adájọ́ mẹ́ta òun ni wọ́n nominate nípínlẹ̀ Ọ̀ṣun. Ara àwọn adájọ́ tí wọ́n nominate ńgbà yẹn, màmá Justice Adébọ́lá Adépèlé Òjó ìkan lára wọn. Now, ẹlẹ́ẹ̀kejì adájọ́ tí wọ́n tún nominate ńgbà yẹn, òun náà ni Justice Gloria Ọládòkè of blessed memory. Adájọ́ yẹn ti kú sìn. Likewise, ẹlòmíì tí wọ́n tún nominate ńgbà yẹn láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni Olúbùnmi Oyèwọlé. Now, another revelation mi rèé. Ṣé wá rí ìgbà tí wọ́n nominate àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mò ń sọ yìí, ṣé mọ̀ wípé ẹni tí gómìnà Arẹ́gbẹ́ṣọlá tó support láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta ńgbà yẹn, ó ní Justice Olúbùnmi Oyèwọlé. Ìyá yẹn, Ìlá Ọ̀ràngún ló ti wá. Òun gangan ni governor gbà yẹn, the then governor Arẹ́gbẹ́ṣọlá ló support. But ìgbà tí wọ́n support, tí wọ́n submit list yẹn fún NJC, wọ́n wò síwájú, wọ́n wò sọ́tún, wọ́n lobby, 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 bíi kó jẹ́ ní tiwọn ló máa bọ́ bẹ̀, ìyẹn Olúbùnmi. According to research tá a gbá tá a sì rí evidence wà mí, bí yẹn bá fẹ́, a lè send díẹ̀ sí. Ṣùgbọ́n at last, màmá Adépèlé Òjó òun ni wọ́n mú. Wọ́n kọ́kọ́ fi ìyá yẹn pé ó kì í ṣe máa délé náà, ṣùgbọ́n gbà tó yá, wọ́n confirm ẹ̀ gẹ́gẹ́ bí adájọ́ àgbà. Now, tẹ́ bá wo journey ìyá yẹn, ẹ máa rí i pé Ọlọ́run wà nídìí ọ̀rọ̀ ìyá yẹn. Gbogbo ibi tẹ́dá máa dé, ó máa débẹ̀. Ẹlẹ́ẹ̀kejì míì tó rèé, ṣé ẹ mọ̀ pé ìyá yẹn, ọdún tó mọ̀, ìyá gan ti ń múra àti retire, because tẹ́lẹ̀, 65 years nígbà àwọn adájọ́ ń retire. Nígbà yí ààrẹ Buhari gbà yẹn, nígbà yí ààrẹ Buhari, wọ́n propose law kan gbà yẹn tí wọ́n gbé lọ fún Buhari, ṣùgbọ́n Buhari ò sign ẹ̀, wípé wọ́n fẹ́ extend ọdún tó adájọ́ ń lò, wọ́n fẹ́ sọ di 70 years. Ṣùgbọ́n bill yẹn wà rejected, wọ́n reject ẹ̀. Ààrẹ Buhari tó kọjá kò sign ẹ̀. Ṣùgbọ́n one of the bill táàrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn tó sign, ó ní bill yẹn ó ti wá dòfin, wọ́n ti wá yí sí 70 years. Tí ì bá ṣe pé wọ́n extend the tenure wọn, ọdún tí wọ́n lè lò, tí wọ́n lè kán tó máa retire, 65 ní tẹ́lẹ̀. Ìyá dẹ̀ ti múra láti retire lọ́dún tá a fẹ́ mú yìí. Ìyá kàtẹ́ ti ń palẹ̀ mọ́. Ṣùgbọ́n immediately tí wọ́n buwọ́ lu bill yẹn tó dòfin báyìí, ló di pé ìyá sì ní another 5 more year, ó sì lé ní 5 years tí ìyá máa lò. Now, and according to àwọn revelation kan tá a rí dà gbọ́, wọ́n ní ìyá yìí pẹ̀lú gómìnà pé wọ́n rẹ́ o, pé wọ́n rẹ́ tẹ́lẹ̀ o, pé kódà ìyá ti loyalty ẹ̀, ó ti fi fún gómìnà pé no, no, no problem, lágbára Ọlọ́run, by 2026, èmi náà tún ni màá tún sọ ẹ̀yẹn wọlé gẹ́gẹ́ bí governor. Ẹ má gbàgbé, mo sọ̀rọ̀ kan síwájú, family mama is from Ẹdẹ. Yes, kódà according to àwọn tá a rí nsìn, wọ́n ní bàbá tó bí màmá Adépèlé Òjó, ẹ̀yin ọmọ Ẹdẹ tẹ́ bá ń bẹ́ ń bì, ẹ lè máa já mi bóyá rọ́ ni mò ń pa, wípé òun ló sọ sí di bàbá tó jẹ́ bàbá gómìnà Adeleke gẹ́gẹ́ bí balógun ìlú Ẹdẹ. Ṣe rí wípé even according to report tèmi rí yẹn, wọ́n ní uncle, ìbátan ni wọ́n ní bàbá àti bàbá ẹ̀yà adájọ́ àti bàbá gómìnà, wọ́n tan dáadáa, uncle ni wọ́n jẹ́ síra wọn. Ṣùgbọ́n kí wá ló dé tí wàhálà wọlé lójijì tó di wípé dandan mo ti sack ẹ, táwọn ilé àgbò aṣòfin náà tí wọ́n èèyàn kankan? Ẹyẹ sáré fàwòrán yẹn hàn yín. Ẹ rí nǹkan tí èèyàn kankan òun lè ń wò yẹn o, gbàgàdà gbàgàdà, wípé ẹ wo àwọn òṣìṣẹ́ tí wọ́n, they were paid, because tẹ bá rí gbogbo ìwà tí wọ́n wù ní tòótọ́, Are they not paid? Now, ẹ já wo nǹkan kan, ẹ já ti bí wò. Now, they are claiming, gẹ́gẹ́ bí tí mo sọ lánàá, ara àwọn ẹ̀sùn tí wọ́n kà sí ìyá lẹ́sẹ̀, wọ́n ní 5 million kan wà wípé wọ́n fẹ́ allowance, robe allowance, wípé wọ́n dẹ̀ fẹ́ fowó yẹn tún library tó wà nílé ẹjọ́, wọ́n fẹ́ fi tún ṣe. Ṣé ń gbọ́ mi? Wọ́n lówó yẹn 5 million ní. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n láwọn olè kan jà ní Ìkìrun, pé ó dà pé àwọn proceed tí wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n níyà pé ó sọ owó yẹn báṣubàṣu. Èmi wọ́n ń béèrè pé báwo ni owó yẹn ṣe máa ẹ tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, ẹ rí pé mo sọ̀rọ̀ yẹn. Àwọn ẹ̀sùn míì tí wọ́n tún kà sí ìyá, wọ́n láwọn tó ń lọ sí bank, sí court, tí wọ́n lọ ń fún affidavit, tí wọ́n lọ gba affidavit, wípé wọ́n ₦1,000 ni wọ́n máa ń gbà, wípé bọ̀ wọ́n yan consultant, wọ́n yan èèyàn tó ń gbowó yẹn, wípé out of 1,000, pé ₦250 ni ìyá ń remit fúnjọba. Àwọn ẹ̀sùn nìyẹn. Now, ohun tá a wá nílẹ̀ nìyí pé àwọn òṣìṣẹ́ yẹn, wọ́n tún gbìnà yá. Bó ṣe di pé ìyá dé, bóyá fẹ́ attack ìyá ni, I don't know, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ṣe kíni? Àwọn ọlọ́pàá yarí, àwọn ọlọ́pàá fárígá, àwọn ọlọ́pàá ò gbà. Òun lẹ fi rí wọn nínú fọ́nrán èyí tí mo fi hàn yìí, tẹ̀sí rí wọn tí wọ́n ṣe ń sá sókè sá sódò, torí àbíbò làwọn ọlọ́pàá ó sì mọ wòran ẹni tó jẹ́ odidi adájọ́ àgbà kan á mọ harass ẹ̀. Ṣé wọn pé èèyàn ò lè possible? Torí àwọn ọlọ́pàá wọ́n sáré yin tear gas, wọ́n lé àti journalist àti journalist, everybody sá kàbàkàbà dànù. Ìyẹn ìkan. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, ẹbí ni wọ́n. Now, kí wá ló wá ṣẹlẹ̀ tọ́rọ̀ fi wá di gòbe? Now, according to report èyí tí mo rí yìí o, ṣé ẹ gbàgbé tẹ́lẹ̀ wípé ìyá yẹn kọ́ ni choice Arẹ́gbẹ́ṣọlá? Justice Olúbùnmi ò ní choice, but orí ti kọ́, ẹlẹ́dàá ti kọ́ pé ìyá ó ṣe kí ni. Ṣẹ́ni tọ́lọ̀ bá ṣe kọrin àjò ẹ̀dá láyé, ó máa débẹ̀. Kéèyàn kan sáà farabalẹ̀, kó ọ̀rá máa rìnrìn àjò ẹ̀ bó ṣe ń rìn lọ. Now, report kan tó wá ń tẹ̀ wá lọ́wọ́ tá a rí tí ìwé ìròyìn kan gbé síta, tí n bá parí ètò yìí, màá dárúkọ ìwé ìròyìn yẹn láti fún wọn ní credit lórí iṣẹ́ tí wọ́n ṣe, torí àwọn ni wọ́n gbé jáde bẹ̀ láti rí. Màá dárúkọ ìwé ìròyìn yẹn. Wọ́n wá sọ wípé gómìnà Adeleke àti màmá Adépèlé Òjó, wípé àárín wọn gún o, pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ o, pé kò sí nǹkan kan. Tẹ́ bá dẹ̀ gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, àwọn adájọ́ wọ́n ṣe retreat nílùú Àbújá. Ṣẹ̀dọ̀ pọ́sẹ̀ tó kọjá náà ni wọ́n pàṣẹ páwọn ti yọ̀yá ìyá kó step down káwọn lè ráyè kárí àwọn. Wọ́n lẹ́nu tó jẹ́ adájọ́ àgbà ní Nàìjíríà, Chief Justice of Federation, bàbá Olúkáyọ̀dé Ariwọlá, wọ́n sọ pé ẹ jámọ̀ wò káwé tí ó lọ tẹ́rì sí. Torí ẹ̀ ló jẹ́ kí bàbá Fálànà sọ lánàá pé ìdí nìyẹn tó ṣe jẹ́ pé Justice Afọlábí tí ò ṣe lè tẹ́rí sí. Ṣùgbọ́n kí wá náà ló ṣẹlẹ̀? Ẹ má bínú, ibi tí mò ń yà ló pọ̀. Òun rèé. Wọ́n wá ní màá kàn tí ẹ fẹ́ kí n kabẹ̀ yẹn fún yín, màá fẹ́ kí n kà fún yín kẹ́ ẹ fi ti ara yín gbọ́ dáadáa fúnra lára yín, torí n tó wà nílẹ̀ ń sìn, ọ̀rọ̀ sún ó lágbára. Now, wọ́n ní amid the back and forth between Adeleke and Ojo, who are reportedly related in Ede, their birthplace, a senior advocate of Nigeria from the same town. Ẹ rí i pé mò ń sọ̀rọ̀ alàgbà yẹn, ìyẹn bàbá Aliu, Yomi Aliu SAN. Ẹ mọ̀ pé ńgbà tí wọ́n dájọ́ Adédoyin tán gbà yẹn, ṣe mọ̀ pé àwọn gangan ni wọ́n kọ́ raise alarm yẹn wípé àwọn mọ̀ ń gbọ́ pé wọ́n fẹ́ yọ̀yà. I don't know nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn, èmi ò mọ ibi tí bàbá yẹn ti gbọ́, ṣùgbọ́n bàbá yẹn pariwo yẹn gbà yẹn. Ṣùgbọ́n governor, tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà yẹn, governor deny ẹ̀ pé kò sí tó jọ bẹ́ẹ̀ o. Èmi kò kàn tí ẹ mọ̀ tẹ́lẹ̀ wípé ìyá Adépèlé Òjó ọmọ Ẹdẹ ni. Now, ẹ wá jẹ́ kí n tẹ̀síwájú. Wọ́n ní amid the back and forth between Adeleke and Ojo, who are reportedly related in Ede, their birthplace, a senior advocate of Nigeria from the same town, Chief Yomi Aliu, has revealed to the jury what believed was the genesis of the crisis between the duo. According to the SIC, the primary issue between the chief judge, ìyẹn màmá Adépèlé Òjó, alàgbà Yomi Aliu ló ń sọ̀rọ̀ ń bí o pẹ̀lú ohun tí wọ́n sọ. Wọ́n ní the primary issue between the chief judge and the governor is the breakdown of trust between them caused by ambitious judges who are strongly believe that the chief judge should not spend all her time which remains 5 years. Ṣé àwọn pé mo ti sọ̀rọ̀ yìí síwájú tẹ́lẹ̀ wípé wọ́n fọdún 5 kún, wọ́n extend ọjọ́ tí wọ́n lè lò kí wọ́n tó retire? Òun ló fà ìyá ò bá ti retire, ọ̀n bá retire lọ́dún tá a fẹ́ mú. Now, ẹ mọ̀ gbọ́n tí bàbá yẹn wá sọ. Wọ́n ní after the chief judge had pledged her loyalty to the governor and prayed that God should spare her life to swear in as governor in 2026, a senior judge went back to the governor that the chief judge held a meeting with APC and vowed that she would take the governor, who is her cousin and whose father succeeded governor's father as the Balogun of Edeland, whip by ensuring that the governor loses 2026 election. Another míì tó tún jáde lé nìyẹn o. Now, ṣé àwọn pé mo sọ síwájú pé ìbátan ni wọ́n, ọmọ ìlú kan ni wọ́n, wọ́n tan ẹbí ni wọ́n. Ìyá dẹ̀ ti, according to this report tá à ń rí, pé ìyá ti pledge loyalty pé ibi ẹ̀gbọ́n mi náà ní gbogbo àjọ wà pọ̀ ní ìkankan náà ní gbogbo wa, 2026 yóò lágbára Ọlọ́run, èmi ni máa sún ẹ̀ wọlé. Wọ́n ní ṣùgbọ́n adájọ́ kan náà ló wá gbẹ̀yìn lọ bá governor wípé ẹni tó gbẹ́kẹ̀lé tó lòun ti pledge loyalty fún ẹ pé by 2026, lágbára Ọlọ́run, òun náà ló máa búra fún ẹ gẹ́gẹ́ bí adájọ́ tó sì di gómìnà, wípé ó ti gbẹ̀yìn lọ, ó lọ bá àwọn ẹgbẹ́ òṣèlú APC, ó lọ bá wọn ṣe meeting, wípé ó dẹ̀ ti pinnu pé gbogbo tó bá gbà lòun ó fún òun, ò ní jẹ́ ọ wọlé ní 2026. Now, n tá a rí nìyẹn. Òun tí wọ́n ní Chief Yomi Aliu SAN tí wọ́n ní wọ́n sọ nìyẹn o. Ìwé ìròyìn wo ló gbé? Tribune ni. Tribune, àwọn náà gbé kinní yìí síta, àwọn náà gbé síta. Now, that was corroborated by two other judges who wanted the CJ out of the way. One was a classmate, while the other has a corruption charge before the NJC, which he alleged that the chief judge did not assist him in burying the case. Now, wọ́n wá nìkan nínú àwọn adájọ́ yìí wípé kódà mate lòun àti ìyá, classmate ni wọ́n. Wọ́n ní kejì tó náà tún jẹ́ senior adájọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ló ní problem pẹ̀lú Nigeria Judicial Council, NJC, wípé ó lẹ́sùn ìwà bàjẹ́ kan tí ń jẹ́ ń bẹ̀. Ó wá fẹ̀sùn kàn yá pé ó yẹ kí ìyá lo position ẹ̀ gẹ́gẹ́ bí chief judge of the state kó intervene kí gbogbo wàhálà tó ń kojú lọ́wọ́ lẹ kí ó kó lè kán lè bury ẹ̀. Ẹ mọ̀, as usual Nàìjíríà náà, ó yẹ kí ìyá intervene, ṣùgbọ́n ìyá kọ̀, kò intervene, pé ìdí nìyẹn tí wọ́n ṣe lọ bá governor, tí wọ́n lọ parọ́ fún governor. Èyí tí ìwé ìròyìn Eget Tribune tí wọ́n gbé tí wọ́n sọ nìyẹn o. Kódà àwọn tí wọ́n kọ ìròyìn yẹn, Lọ́rẹ́ Láre Adéwọlé àti Yéjídé Gbénga Ògúndàrí, àwọn ni wọ́n kọ. Ọjọ́ òsì ló jáde ṣùgbọ́n ní 22 èní náà ni ó wà ńbẹ̀. This is another one tá a tún rí o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ìgbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yìí, mo ní oríṣiríṣi nǹkan la lè sọ pé ó fa kínní yìí. Alákọ̀ọ́kọ́, àwọn kan rò pé bóyá ọ̀rọ̀ òṣèlú ni. Ara ọ̀rọ̀ òṣèlú tá a wò ni wípé táwa kàn ń wò tá a wò á sọ pé bó ṣe rí nìyẹn o, pé bóyá torí wípé ìyá Adépèlé Òjó kì í ṣe governor tó wà ń bẹ́ẹ̀ sí ló yàn, pé àwọn APC ni, pé wọ́n lè gbàgbọ́ wípé loyalty ẹ̀ ó sì máa wà sẹ́gbẹ́ òṣèlú APC, pé bóyá torí ìyẹn ni wọ́n ṣe fẹ́ yọ. Ara wọn kan tá a sọ́ngbà yẹn nìyẹn. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé bóyá àwọn náà fẹ́ fáwọn èèyàn tí wọ́n sí ẹgẹ́ pé ẹn tá a mọwọ́ ẹja ló èèyàn ti wá o. Ẹ mọ̀ níjọba, oníkálukú ló láwọn èèyàn tiẹ̀. Ara àwọn nǹkan tá a sọ ń gbà yẹn nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé àwọn èèyàn kan gbàgbọ́ wípé ìdájọ́ tí ìyá yẹn gbé kalẹ̀ lórí ẹjọ́ ọkú tó dá Fádédoyin, pé òun ló fà á, because tẹ́ ẹ̀ bá gbàgbé, Concern Ọ̀ṣun Indigenes, ìyẹn àwọn ẹgbẹ́ kan nípínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú tí wọ́n kọ síta lánàá, mo sì ní kíní yẹn ń bì máa fi hàn ẹ́ picture yẹn náà lẹ́ ń wò yìí. Àwọn fẹ̀sùn kan gómìnà wípé ẹ̀gbọ́n gómìnà kan ń bẹ, ọ̀rẹ́ gómìnà kan ń bẹ, kọmíṣánná kan ń bẹ, pé gbogbo wọn àti kí ni wọ́n ń pè àti Adédoyin, pé ọ̀rẹ́ ni wọ́n. Ṣe mọ̀ pẹ́sùn tí wọ́n fi kàn wọ́n nìyẹn. Kódà àwọn ẹgbẹ́ Ọ̀ṣun Indigene yẹn, wọ́n tún sọ débi wípé new judge tí wọ́n fẹ́ yàn kó dúró gẹ́gẹ́ bí adelé Wípé kódà ọmọ ọ̀fẹ́ ni n táwọn kò tí wọn nìyẹn. But ìmíì tó tún wá jáde tá a tún rí lónìí yìí ni wípé SAN Chief Yomi Aliu, ohun táwọn kọ síta òun ni wípé wọ́n ń sọ wípé Màmá Adépèlé Òjó, wọ́n ní wọ́n sọ wípé wọ́n lọ ṣe meeting pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n mo ti sọ síwájú yẹn, wọ́n lọ ṣe meeting pẹ̀lú ẹgbẹ́ òṣèlú pé by all means, òun ò ní gbà, gbogbo ohun tó bá gbà ló máa fún òun, ò ní jẹ́ k'Adélékè wọlé lọ́dún 2026, pé àwọn judge méjì kan ni wọ́n, senior judge méjì kan ni wọ́n padà lọ bá governor, gẹ́gẹ́ bí ohun tí ìwé ìròyìn Tribune tó kọ síta yìí. You get? Wípé òun ló fà á tí governor ṣe wùwà tó wù, pé dandan a gbọ́dọ̀ get rid. Ẹ wá wo ìgbésẹ̀ tí wọ́n wá gbé. Wọ́n yọ, ẹ mọ̀ pé mo sọ nǹkan kan síwájú, Sàràkí ń gbà ayé tiẹ̀ náà, wọ́n yọ judge dànù nípínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ń wá kí n fi hàn yín, màá dárúkọ judge yẹn náà tí wọ́n lu owó agbára ńgbà yẹn tí wọ́n yọ. Ìgbà tí wọ́n dẹ̀ yọ, wọ́n rò pé àwọn ti jẹ lọ, ṣùgbọ́n wọ́n jẹ lọ, wọ́n jẹ lọ. Adájọ́ ọ̀gbà yẹn, judge yẹn, wọ́n padà dá padà, wọ́n padà dá padà. Wọ́n porúkọ judge yẹn ní Justice Raliat Ẹlẹ́lù Habib. Wọ́n suspend ìyá yẹn. Governor Saraki, Bukola Saraki náà ni mò ń sọ o, òun ló suspend ìyá yẹn. Ìgbà tó suspend ìyá yẹn, ọdún 2020, 2009, May 4, 2009 ni wọ́n suspend ìyá yẹn. You too, you can Google it. Ìgbà tí wọ́n dẹ̀ suspend ìyá yẹn, wọ́n ṣe findings lọ, wọ́n ṣe findings bọ̀, wọ́n ṣe gbẹ̀ lọ, wọ́n ṣe gbẹ̀ bọ̀. Ìgbà tó máa di 2012, ọdún 2012, ìyẹn ní February 17th, ni wọ́n restore ìyá yẹn padà gẹ́gẹ́ bí chief judge nípínlẹ̀ Kwara. Now, tá bá wo gbogbo ọ̀rọ̀ tíyà ń fèsì yìí, battle tíyà ń fèsì yìí ń sìn, ta ló fẹ́ favour? Tá bá ní ká wo gbogbo antecedent, gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ síwájú, ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí ohun tó fi kọ́kọ́ sọ ni wípé gómìnà ò láṣẹ. Likewise, Ilé Ìgbìmọ̀ Aṣòfin Ọ̀ṣun, wọn ò láṣẹ láti máa sọ pé àwọn fẹ́ wádìí ìyá, àwọn fẹ́ suspend ẹ̀, ẹ get, pé kó step down, báwọn fẹ́ yan adájọ́ míì. Níbi ibẹ̀ yẹn náà wọ́n ti kọ́kọ́ ṣe NJC. Let's just be sincere, because bí ìgbà tán fẹ́ lu, wọ́n fẹ́ intimidate ìyá yẹn, wọ́n kàn fẹ́ yẹ̀yẹ́ ìyá yẹn kúrò àsàdájọ́. Ṣé àwọn NJC ó wà máa wò kẹ́ máa yẹ̀yẹ́ èèyàn tí wọ́n nígbà? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má gbàgbé o pé ilé ẹjọ́ Industrial Court ìlú Ìbàdàn, ó ti kọ́kọ́ pàṣẹ wípé ìyá yẹn fílẹ̀ kàn tí ẹ̀ má dáwọ́lé o. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n gbé ìgbésẹ̀ tí gbogbo news gbé wípé àwọn ti suspend ìyá yẹn o, àwọn fẹ́ yan Justice Afọlábí pé kó dúró as adelé judge àgbà fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Now, wọ́n kọ̀, wọ́n gbó ilé ẹjọ́ lẹ́nu. Ilé ẹjọ́ pàṣẹ, wọ́n kọ̀ láti gbọ́rọ̀ sáyè. Now, tá bá wo gbogbo eléyìí pọ̀, tá wo gbogbo eléyìí pọ̀, ọ̀rọ̀ ti dọ́dọ̀ adájọ́ àgbà o. Ṣẹ́ǹgẹ̀tì, ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ adájọ́ àgbà o, Chief Justice of Nigeria. Now, ẹjọ́ yẹn ti wà ní NJC nsìn. NJC ní ó wá decide, torí ìyá sì ní ọdún 5 lé tí ìyá fẹ́ lò according to the Constitution of Nigeria. Tẹ́ bá gbogbo ẹ̀ bó ṣe ń lọ nsìn, tá bá ní ká wò, ká ṣe calculation wa dáadáa, wọn lè yọ ìyá yẹn. Ẹ̀rí ẹ̀rí pẹ̀lú gbogbo tá a kàn tí ẹ̀ rí àléyàn kan sọ̀rọ̀, ó ní ẹ̀wù wọn ń jáde, ó ní ẹ̀wù, ó ní gbogbo àwọn tí wọ́n ń jáde, tí wọ́n ń ṣe rally kiri yìí, tí wọ́n ń ṣe rally, ó ní irọ́ ni, they were paid to do it. Kódà ẹ tó kàn tí ẹ̀ jẹ́ olórí wọn, ó sọ̀rọ̀, ìyẹn olórí àwọn judicial worker yẹn, ó sọ̀rọ̀, ó lóun ti declare strike, ìyanṣẹ́lódì indefinitely, pé kò lọ́jọ́ táwọn ó padà, torí àwọn ọlọ́pàá bounce back lé wọn lórí gidi lórí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, pé ah, odidi adájọ́, whether they like it or not, ìyá Adépèlé Òjó, ìyá sì ní adájọ́ àgbà. Ṣùgbọ́n pẹ̀lú tíwé ìròyìn sọ yìí, tí wọ́n ní bàbá ìyẹn Chief Yomi Aliu, tí wọ́n sọ wípé àwọn adájọ́ kan ló dá wàhálà ilẹ̀ láàrin wọn, kí lẹ̀yin rí sí i? Ṣé ẹ gbàgbọ́ pé bó ṣe rí nìyẹn, àbí ti tẹ́lẹ̀ náà lẹ́yìn sì ń dìbò pé ìdájọ́ ọjọ́ yẹn ló fà á o? Bó lẹ́yìn èèyàn ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí sí nípínlẹ̀ Ọ̀ṣun, ibo ni ó já sí? Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ comment, ẹ máa comment, kẹ́ ẹ sì mọ́ bá mi share ètò yìí. Ṣé mọ̀ pé ìlérí tí mo ṣe pé à á gbìyànjú bọ́rọ̀ ẹ bá ṣe ń lọ, Àmọ́ fún wa, ẹ rí pé ojoojúmọ́ ló ń gba new new dimension wa. Ẹ tún rí lẹ́nìí tí wọ́n fẹ́ harass ìyá ńlẹ̀ ẹ̀. Ó lágbára, ó lágbára, ó lágbára, ó lágbára. Ṣùgbọ́n ẹ̀yin ẹ comment, ẹ share, ẹ jẹ́ kí n mọ èrò ọkàn yín lórí ọ̀rọ̀ tí wọ́n ní Chief Yomi Aliu tí wọ́n sọ wípé wọ́n náà fẹ̀sùn kàn yá, pé n tí ń ṣẹlẹ̀ lábẹ́nú gangan nìyẹn o, wípé wọ́n fẹ̀sùn kàn yá bí àwọn jọ́ọ̀jì méjì kan ló lọ bá gómìnà wípé ìyá ti secretly lọ ṣe meeting pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú APC, pé ìyá dẹ̀ ti sọ wípé by all means 2026 Adeleke ò ní wọlé, gbogbo tó bá gbà ló máa fún. Ẹ má dẹ̀ gbàgbé, ẹbí ni wọ́n o. Nínú àwọn adájọ́ méjì tí wọ́n á lọ bá gọ́vnà yìí, ó kàn jẹ́ pé wọ́n dá akọ wọn síbi gẹ́gẹ́ bí ìwé ìròyìn Tribune ṣe gbé jáde, wọn ò dá akọ wọn, ṣùgbọ́n wọ́n ní àwọn jọ́ọ̀jì méjèèjì pé kan náà jọ́ọ̀jì méjèèjì classmate ni wọ́n jẹ́, mate ni wọ́n jẹ́ pẹ̀lú ìyá. Ẹnì kejì wọ́n ló ní problem ní NJC, pé ó ní ìyá òbó ń dá sí, kò lópo ẹ̀ láti dá sí kí case yẹn kó lè die down, kó lè kú, pé ìyá ṣe bí ìgbà tó ń wò rí òun. Ẹ gbọ́, ṣé tíyàn bá ti tó dá wàhálà lẹ̀, ṣé kíyàn wá máa wá ọ̀nà ẹ̀bùrú tó fẹ́ gbà ní? Ṣé gbà tó ń commit crime, ṣó o mọ̀ pé crime ló ń commit ni? Ẹ̀yin èèyàn, ẹ comment, ẹ comment yín, ẹ jẹ́ máa rí comment yín kájọ máa sọ̀rọ̀ pọ̀. Ẹ latest update ibi tọ́rọ̀ ìyá tó dé dúró ní báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ìpinnu alẹ́ iléeṣẹ́ Àràbà, á tún gbìyànjú ká mọ̀ mú wá fún ẹ̀yin wa. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ kì í fi kàn ní wá ṣeré. Má jẹ́ pé gbà àkọ́kọ́ rẹ̀ tẹ́yìn olórí ọ̀fẹ́ láti wò kàn ní wa, ẹ má gbàgbé o láti subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ti wá subscribe tán, ẹ má gbàgbé náà láti tan notification yín lẹ̀, so that anytime tá a bá fi fídíò tuntun tàbí tá a bá ń ṣe live, á lè máa notify yín, yóò máa ta yín. Ẹ̀yin gẹ́gẹ́ lẹ́ni àkọ́kọ́ tí ọkọ wọn sọ fún mi pé wọ́n ti bẹ̀rẹ̀ ètò lórí Àràbà TV o, wọ́n ti ń ṣètò lọ́wọ́ bẹ́ẹ̀ o, àbí wọ́n ti fi fídíò tuntun síbẹ̀. Ibi tá a rí mọ́ rèé, bó bá tún dìgbà míì, á tún mọ mú tuntun míì wá fún ẹ̀yin èèyàn. Ọ̀rọ̀ tá a sì ń gbéyẹ̀wò, tá à ń sọ̀rọ̀ lé lórí, òun náà ni ọ̀rọ̀ fàákájà lórí pé a yọ àní yọ tó ń ṣẹlẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke, màmá Adépèlé Òjó. Ọ̀rọ̀ ti dọ́dọ̀ Chief Judge of Nigeria of the Federation, ọ̀rọ̀ ti dọ́dọ̀ wọn náà, àtàdájọ́ Àfọlábí, gbogbo ẹ̀ òun náà la mú wá. Lágbára Ọlọ́run, nígbà míì á tún jọ pàdé. Ẹ ṣeun gbogbo ẹ̀yin wa, ẹ ṣí àì kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ ṣeun, á tún pàdé nígbà míì. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London,
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o,
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá, Ọmọ Yorùbá ní diaspora, Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Wọ́n ń gbọ́ wa. Wọ́n ń gbọ́ wa. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.
Tàráyé ń gbọ́ Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.